Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o. Mo kí yín nílé lóko lọ́nà ní ìrìn àjò, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Mo ní kí n sáré gbé yín débẹ̀, mo ní kí n sáré fìròyìn tó yín létí ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ ogun Nàìjíríà ti pariwo síta o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ ogun Nàìjíríà ti pariwo síta. Wọ́n ti kígbe, wọ́n ti kígbe. Wọ́n ní ó ti sú àwọn o. Àwọn ọmọ ogun Nàìjíríà ti pariwo. As at now, àwọn ọmọ ogun Nàìjíríà, ìyẹn Nigeria Army, wọ́n ti voice, they don voice out o. They don clear our federal government. Àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ó dojú ẹ̀ báyìí. Ó ga o. Nígbà tí sápá gan ti ń ṣe press up lórí ọmọ ogun Nàìjíríà, mélòó mélòó wà ní àwọn civilian gangan. Wọ́n ní ẹ wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí eléyìí ó le. Ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ síta yìí, direct entry ni wọ́n sọ sí. Wọ́n sọ̀rọ̀ síta, direct ni wọ́n sọ sí. Kódà wọ́n sọ direct sí Jagaban ni o. Wọ́n sọ direct sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn Senate àti vice president àti gbogbo àwọn aṣòfin ilẹ̀ Nàìjíríà pátápátá. Wọ́n ní àwọn gbọ́ wípé wọ́n ti pass bill o, wípé wọ́n ti pass bill, wọ́n ti fi kún owó oṣù, pé báwo ni títí àwọn ṣe jẹ́, wípé wọn ò tiẹ̀ sọ̀rọ̀ sí tọ̀dọ̀ títí wọn, wọn ò mẹ́nu bà apá tọ̀dọ̀ tiwọn rárá rárá, pé báwo ni tọ̀dọ̀ títí wọn ṣe jẹ́. Wọ́n tún máa bọ̀rọ̀ jẹ́ o. Tí wọn ò fi wọ́n ní báwo ni ọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́ tí wọ́n tiẹ̀ fi mẹ́nu bà ọ̀dọ̀ wọn rárá rárá, pé bóyá wọ́n máa fi kún owó oṣù títí àwọn. Pé wọn ò tiẹ̀ mẹ́nu lọ síbẹ̀. Wọ́n ní kó má gbàgbé àwọn sí inú igbó Sambisa o, wípé kí wọ́n fi kún owó oṣù àwọn. Wípé nínú igbó Sambisa táwọn wà yìí, àwọn ṣiṣẹ́ bí erin, àwọn ń jẹ̀jẹ̀ ìrí ni o. Báwọn ṣiṣẹ́ bí erin, báwọn ń jẹ̀jẹ̀ ìrí. Tó túmọ̀ sí wípé baboon dey work, monkey dey work, baboon dey chop ni o. Wọ́n ní Nàìjíríà nínú fẹ̀kọ̀tẹ́lẹ̀ pé Nàìjíríà ní ìlú tó jẹ́ pé sápá ti máa ń mú jù, sápá máa ń ṣe press up lórí èèyàn ni. Arákùnrin sójà kan mà ló jáde o. Arákùnrin ọ̀gbẹ́ni Nigeria Army kan ló fọhùn, ló jáde, ló pariwo pé kí àwọn ìjọba kó dákun kó jọ̀ọ́, kí wọ́n má gbàgbé àwọn sí inú igbó Sambisa, kó má gbàgbé àwọn sínú igbó Fúlàní tàbí igbó bandit o, wípé kí wọ́n dákun, kí wọ́n gbọ́ tàwọn náà, kó bá wọn fi kún owó oṣù wọn. Arákùnrin yìí wípé kí wọ́n fi kún owó wọn o. Ó ní kí wọ́n forí korí, wípé kí wọ́n fi kùlùkùn kó ṣèpàdé bí wọ́n ṣe máa fi kún owó wọn, kó mọ bí wọ́n ṣe máa fi kún owó oṣù tàwọn náà, wípé ìyà táwọn náà ń jẹ gan ó tó káwọn náà upgrade owó oṣù wọn. Tá a bá máa sọ̀tọ̀ náà, torí wọ́n ti fi kún minimum wage, so wọ́n láwọn náà ti rí everywhere pé wọ́n ti fi kún minimum wage, pé ó yẹ kó fi kún owó oṣù tàwọn náà báyìí báyìí báyìí, pé ó yẹ kó fi kún, pé ó yẹ kó fi kún, pé because àwọn náà ń jẹ̀yà nínú igbó Sambisa ni. Ṣùgbọ́n arákùnrin wa tẹ̀síwájú. Kódà ó ní 50,000, ó ní 50,000 lówó oṣù àwọn o. Wọ́n ní 50,000 náírà ní owó oṣù wọn o, pé kò ká àwọn. Ẹjọ́ normal normal, èló ni 50,000 náírà fẹ́ ká? Kí ló fẹ́ ká nínú ìṣòro Nàìjíríà nísìn as at now, bí Nàìjíríà ṣe ń hot bó ṣe rí? Èló lẹ́gbẹ̀rún lọ́nà 50 náírà fẹ́ ká? Ah! Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó dáadáa. Torí tá a bá ń sọ ọ́ sìn, èló lẹ́gbẹ̀rún lọ́nà 50 fẹ́ ká tí ó pé kò tó kankan? Owó tó jẹ́ wípé kò ra bá àpò rice mọ́ sìn. Ẹni tó dẹ̀ jẹ́ pé ó níyàwó o, ó níyàwó, ó lọ́mọ. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ survive? Family máa béèrè, àwọn ẹbí náà máa béèrè o. Ẹ sọ fún mi, báwo ni wọ́n ṣe fẹ́ survive? Kò sí o. Ẹ jọ̀ọ́, kí ló ràn? Kí lẹ́gbẹ̀rún lọ́nà 50 náírà ràn mọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló ká? Tó bá jẹ́ wípé Ọ̀rọ̀ wọn wá dàbí òṣìṣẹ́ wà lóru, ẹni máa jẹ́ wà ní ibòji, wípé monkey dey work. Abájọ tó yẹ sọ pé àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́ ìrì, báwọn jẹun bíi èkúté, àwọn ṣiṣẹ́ bíi erin, àwọn jẹun bíi èkúté, nítorí pé kí ni, owó oṣù yẹn ò ká nǹkan kan. Èèó Nàìjíríà sójà, odidi Nàìjíríà sójà, hey, ni wọ́n gbà fẹ́ ₦50,000, ìyẹn ₦50,000. Ó ga o, ó fọ́ ni nígbà tí civilian dẹ̀ ti ń gba 70 plus báyìí sìn. Ẹ jọ̀ọ́, kí ni a máa sọ sí títí sójà o? Àbájọ tí arákùnrin ṣe dìde tó ní pé kí wọ́n gba àwọn, wípé kí gbogbo wọn foríkorí kó yà tètè mọ ibi tí àmọ́ ọ̀rọ̀ tàwọn náà lọ, wípé àwọn náà ò lè ṣe kíni, wọn ò lè foríko mọ́ o. Àwọn náà ti yarí, wọ́n ti bínú, wọ́n ní àfi kíjọba fi kún owó oṣù wọn. Ó ga o. Ṣùgbọ́n ṣe ẹ má gbàgbé o wípé nínú ẹgbẹ̀rún, mo yìn wọ́n, wọ́n ń try o. ₦50,000, ìyàwó á jẹ́ o, ọmọ á jẹ́ o. Inú ₦50,000 yìí dẹ̀kẹ̀ ni wọ́n máa ti fún ọmọ, máa lọ school o, ọmọ máa lọ school nínú ẹ̀. Nínú ₦50,000, ọmọ á lọ school nínú ẹ̀. And yet, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ survive with that? Báwo ló ṣe fẹ́ survive? Ẹ jọ̀ọ́, nínú ₦50,000 yìí, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ survive? Bákan náà, kò sí school ọ̀fẹ́ mọ́ o. Ìjọba ò ṣe ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ o, kò sọ̀fẹ́ o. Ẹ wá sọ fún mi, báwo ló ṣe fẹ́ live nínú ẹgbẹ̀rún? Tó bá wà lọ́mọ tó wà yunifásitì, ṣé iye yẹn náà ló máa fẹ́ fi máa sanwó school? Ah! Láwọn tó jẹ́ wípé àwọn ló ń fojú wi ikú, ní àwọn tó jẹ́ pé àwọn ní Boko Haram ń pa anyhow, ẹ wo nǹkan tí ìjọba ń fún wọn. Ṣe rí pé ó tó káwọn náà láhùn? Ṣe rí pé ó tó kọ́ sọ̀rọ̀? Ẹ wo nǹkan tí ìjọba ń fún wọn, owó tí ò tó kankan, owó gúgúrú, owó ẹ̀pà ni wọ́n fún wọn. Làwọn náà ṣe bínú, ni wọ́n ṣe yarí pé àwọn ò ṣe o, pé kíjọba aráyè kó bá wọn fi kún. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí kíni, ẹ bá mi share ẹ, like ẹ, comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Yorùbá Nation náà ni o, wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa o. As far as this country dey concerned, my people, ẹ wo, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ bá mi subscribe, ẹ share, ẹ like, ẹ bá mi tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ ká yé àwọn èèyàn nílé lóko wípé Yorùbá Nation náà ni òmìnira ilẹ̀ Yorùbá. Tẹ́ bá dẹ̀ ṣe ń bá wa comment, ẹ máa bá wa kọ sísàlẹ̀ pé God bless Yorùbá Nation, God bless my country. Ẹ jẹ́ ká sáré wo àwọn àtẹ̀jíṣẹ́ méjì kan. A whole Nigeria soldier dey collect peanut and some dey inside office, hey, dey use biro collect billion. Hey, tó wọ́n ní odidi Nàìjíríà sójà ó wà nínú igbó tí ó ń ṣiṣẹ́ tó fẹ̀mí lakú, tó ń gba ẹ̀gúnjẹ, tó dẹ̀ jẹ́ pé ẹni tó wà lórí ìjókòó ní ọ́fíìsì ó ń fi biro yí bílíọ̀n. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation la fẹ́. A ó máa fi àsìkò dágbére la ṣe sọ fún yín pé ó dàbọ̀.